Ayédàtiwá lé àwọn alága Fúnṣọ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn sípò dànù. Gómìnà ìpínlẹ̀ Ondo, Ọ̀nàrẹ́bù Lucky Ayédàtiwá, ti jáwèé gbélé ẹ̀ fáwọn alága Fúnṣọ́ tí wọ́n yàn láìpẹ́ yìí láti máa mójútó àwọn ìjọba ìbílẹ̀ 51 tó wà ní ìpínlẹ̀ náà. Àṣẹ yìí wáyé nínú àtẹ̀jáde kan tí Ọ̀gbẹ́ni Alóńgẹ́ Adéwálé fi síta lórúkọ akọ̀wé àgbà ní iléeṣẹ́ tó ń rí sọ̀rọ̀ oyè jíjẹ àti ìjọba ìbílẹ̀ nípínlẹ̀ Ondo lọ́jọ́ Ìṣẹ́gun Tísídẹ̀ẹ́, ọjọ́ 2 oṣù kínní ọdún 2024 yìí. Adéwálé sọ nínú àtẹ̀jáde ọ̀hún pé ìròyìn kan ti tẹ iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ oyè jíjẹ àti ìjọba ìbílẹ̀ lọ́wọ́ lórí bí púpọ̀ nínú àwọn èèyàn ọ̀hún tó ṣe ń fi ara hàn bí alága Fúnṣọ́ lẹ́yìn tí ilé-ẹjọ́ ti jáwèé gbélé ẹ̀ fún wọn. Ó ní ìjọba ní kí òun pàṣẹ fún gbogbo àwọn ọ̀gá àgbà ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan kí wọ́n gba ìṣàkóso ibẹ̀ lẹ́yẹ òsọkà títí tí àṣẹ míì yóò tún fi wá láti ilé ẹjọ́ tàbí láti ọ̀dọ̀ ìjọba. Bákan náà ló ní kí àwọn ọ̀gá àgbà wọ̀nyí kí wọ́n gba gbogbo ẹrù ìjọba tó wà níkàáwọ́ àwọn alága Fúnṣọ́ ọ̀hún àti igbákejì wọn kí wọ́n sì tọ́jú ẹ̀ dáadáa. Ọ̀sẹ̀ tó kọjá lọ́hùn-ún tí Ayédàtiwá gbọ̀pá àṣẹ ìdarí ìpínlẹ̀ náà ní ìròyìn kan kọ́kọ́ jáde pé gómìnà yìí ti gbẹ́sẹ̀ lé àsùnwọ̀n báǹkì àwọn ìjọba ìbílẹ̀ náà. Wọ́n ní kò sẹ́ni tó gbọ́dọ̀ gbowó kankan jáde tàbí kí wọ́n buwọ́ lu ìwé sọ̀wédowó nínú àwọn alákòóso ibẹ̀. Olùṣeyẹ Iyadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.